Ẹ jẹ́ ká tún máa kíra wa káàbọ̀, ká máa kíra wa lóní dáadáa. Báwo ni nǹkan ń bẹ̀ yẹn? Ṣó ń jọra wọn? Ṣó ń lọ déédéé? A tún ti dé nìyẹn, ò bá ti dé. Ẹ ṣáà ti mọ̀, Bẹ́bẹ́ Extra ló wọlé dé lẹ́ni lọ́jọ́ Ajé Monday. Ìròyìn ló ní ìrànràn òun la ti kó wá fún yín lóní ràbájì gan, lóní rẹ́gẹ́dẹ́ fín. Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ lórúkọ olóòtú ètò Ṣẹ́gun Láìsì. Kí n dẹ̀ tún má gbàgbé láti máa kí yín káàbọ̀ lórúkọ ilé agodo tá a ti ń bọ́ lọ́wọ́ fún yín, Clock Africa Network. Bákan náà pẹ̀lú mi gbọ́dọ̀ ṣaláì má kí ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń gbọ́ wa dáadáa, ẹ̀yin lẹ̀ ń já mọ́ bọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Orúkọ ti tèmi ní Olúwatóbilọ́ba Moses, ọmọ bàbá Adé Ayọ̀ ńlùú Ìbàdàn náà ni. Ṣé ẹ ti wá nǹkan fìdílé abẹ́ ti fìdílé nǹkan kájọ jára wa bẹ́tà lè ní ọjọ́ Ajé Monday? Ẹ ti mọ̀ pé kò ṣeré níbí báyìí. Ṣùgbọ́n ká tó mọ tú pẹ́rẹpẹ́rẹ palẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ kí àwọn oníwọ̀n wà wá mi, àwọn alátìlẹ́yìn wa. Ẹ má gbàgbé pẹ̀lú Bascot Motors, ẹ lè bá wọn dòwò pọ̀ lórí ètò kíni. Bóyá ẹ fẹ́ travel, ẹ fẹ́ kẹ́rù travel ní àbẹ fẹ́ kẹ́rù wọlé, ẹ fẹ́ ra mọ́tò ní àbẹ fẹ́ ta mọ́tò, ẹ fẹ́ gbé mọ́tò wọlé ní àbẹ fẹ́ gbé mọ́tò jáde, ẹrù yòówù tẹ́ bá fẹ́ gbé wọlé látòkè òkun, Scott Motors àwọn ní number one dealer tẹ́ lè bá dòwò pọ̀ tí ó sì ní sí kángun kángun àbí mọ̀ọ́hún mọ̀ọ́hún kan wà níbì kankan. Bákan náà pẹ̀lú, bóyá ẹ fẹ́ rìnrìn àjò kan láti ìlú kan dé èkejì yẹn nílùú Nàìjíríà, láti stéètì kan sí stéètì kejì, ìpínlẹ̀ kìíní sí ìpínlẹ̀ kejì. Ẹ má gbàgbé CLA Logistics, àwọn ní number one tẹ́ lè bá dòwò pọ̀, tó jẹ́ pé dírẹ́bà wọn darantí, ó dáńtọ́, mọ́tò wọn sì ṣe kíni, mọ́tò wọn dúró ńlẹ̀ dáadáa. Ìrìn àjò pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà, CLA Logistics àwọn ní number one, owó wọn ò sì ga jara lọ. Ẹ bá wọn dòwò pọ̀ lónìí, ẹ rí i pé rere lolúwa. Ó dáa ká wá mọ̀ túra tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ palẹ̀ fúnra wa, ká máa jára wa bẹ́tà. Ìròyìn àkọ́kọ́ tí màá mú wá fún yín, olóńtẹnu ta ni jáde, number one Nigerian citizen, His Excellency Major General Muhammadu Buhari, retired. Why 2020 budget was increased? Ó ní pé ìdí tá a fi sún bọ́jẹ̀tì 2020, ètò ìsúná 2020 tá a fi sún sókè. Ó ní ìdí tá a fi sún sókè, máa já yín tán. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari, ló ti fohùn léde, ló ní pé ìdí tá a fi sún ètò ìsúná 2020 tá a fi sún sókè sí, ó ní láti jẹ́ kí ètò okòwò ìlú kó lè mọ́ lọ dáadáa. Bákan náà dẹ̀lú láti tako àwọn nǹkan kankan nípa ètò ìlera. Ó ní bákan náà pẹ̀lú náà lórí ètò COVID-19, ó náwọn nǹkan kan wà tó yẹ pé a fẹ́ ṣe, ta ní láti ṣe, ìtorí ẹ̀ ló jẹ́ kí ètò ìṣúná tún gbẹ́nu sókè sí. Ó ní tẹ́ bá dẹ̀ tún gbàgbé náà, wọ́n ní pé ṣe mọ̀ yìí pé wọ́n ń ṣe àwọn palliative kọ̀ọ̀kan, wọ́n ń fáwọn èèyàn ní nǹkan kan, ìyẹn tí ìjọba àpapọ̀ ti ṣètò tó dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n rán ní láti tẹ̀síwájú láti máa ṣe é.
Ìjọba náà ṣe wá wò pé ẹjẹ́ àtọ̀nà wo ètò ìṣúná yìí, ká tún ṣe kíni, ká tún wò, ká wo bí tá a ti lè ṣe kíni, tá a ti lè gbé gbogbo ẹ̀ ní àrùgẹ. Nọ́bà wá sún sókè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ₦10.8181 trillion òun ni bọ́jẹ̀tì sọ. Nísìnyí báyìí, ó ti gbẹ́nu sókè pẹ̀lú ₦216 billion. Ẹ ti mọ iye tó jẹ́ bẹ́ẹ̀ yẹn tó kó lè dá náà ni. So ìròyìn eléyìí ńkọ́, òun ló wá láti ìpínlẹ̀ Ògùn, ibi tí gómìnà ìpínlẹ̀ Ògùn ti ń fohùn léde, tó ní pé ẹ̀wọ̀ ẹ mọ̀ fi wéra wọn, kò jọra wọn. Àní ẹ mọ̀ wulẹ̀ ṣe kíni, ẹ kólà kò lẹ́kọ̀ọ́ ẹ̀ kò kọlà. Ó ní òun sì ń rò ní o nípa ọ̀rọ̀ pé a sì dé ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn àbí mọ́ṣáláṣí. Ó lóun sì ń rò ní o, bákan méjì ni. Ó ní pé ẹ wá wò ó, ẹ má wulẹ̀ fi wéra wọn o, kò jọra wọn. Kí ló sọ pé ká má fi wéra wọn? Ó lóun ti gbọ́ táwọn Christian Association of Nigeria, CAN, tí wọ́n sọ pé ńgbà tí ilé ìtajà bá ń ṣí àbí ojúde ọjà tó bá ń ṣí, táwọn èèyàn ń pàdé ńbẹ̀, kí wá lóde tà lè ṣí ilé ìjọsìn? Ní gómìnà tí wàá ní kò jọra wọn, ẹ má fi wọ́n wéra wọn, kò sí nǹkan tó jọ. Ó lóun ò tí ì ríro rárá o. Tó ìròyìn yẹn ló ń wá láti ìpínlẹ̀ Ògùn State látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn. So ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Senior Advocate of Nigeria, Mr. Fẹ́mi Falana, òun ló ti fohùn léde tó ti pariwo o. Ó ní ẹ jọ̀ọ́ o, mi ò gba nǹkan kan o, kò sọ̀wọ́ mi níbẹ̀ o, mi ò tẹ́wọ́ gba anything. Tó Fẹ́mi Fálànà ló ti fohùn léde lórí ẹ̀sùn tó fi kàn án látọ̀dọ̀ Magu, ìyẹn former chairman in the Economic Financial Crime Commission, EFCC, tó ti sọ pé òun fún ní iye owó kan tí gbogbo ẹ̀ já sí ₦28 million. Ó ní ẹ wò ó, èmi ò gba nǹkan kan bẹ́ẹ̀ o, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Tẹ́ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, ṣe mọ̀ pé Magu ó dárúkọ igbákejì ààrẹ Nàìjíríà, ìyẹn Professor Yẹmí Ọ̀ṣínbàjò. Ó nípò náà gba owó kan, táwọn dẹ̀ sọ pé irọ́ o, ẹ̀tàn náà wò dáadáa, èmi náà ò gba nǹkan, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tó ó tún ti dárúkọ Fẹ́mi Fálànà báyìí. Fẹ́mi Fálànà wá ní òun ò gba ₦28 million kankan lọ́wọ́ ẹnì kankan. Ó ti ní pé kán gbọ́rọ̀ yẹn lọ́jọ́ ẹjọ́, kán lọ tán náà wò dáadáa. Tó ìròyìn yìí ló wá láti ìpínlẹ̀ Èkó. Níbi táwọn dókítà ìpínlẹ̀ Èkó tó ti ń sọ pé àwọn ò daṣẹ́lẹ̀ fún ọjọ́ 3. Ìdaṣẹ́lẹ̀ yẹn ni láti kìlọ̀ fún gómìnà ipe kíni àwọn ò daṣẹ́lẹ̀ pátápátá. Chairman Medical Guide Lagos Doctor Dr. Olúwàjìmí Ṣódípọ̀ olófọ̀rọ̀ yìí léde, ìyẹn lọ́jọ́ Sunday. Ó ní pé àwọn ò daṣẹ́lẹ̀ Lẹ́yìn ìgbà tí gbèdéke táwọn fún gómìnà ìpínlẹ̀ Èkó tó bá ṣe kíni tó ti mẹ́ẹ̀ tí ò jọra wọn mọ́, wọn náà wọ́n wàá ṣe ìyanṣẹ́lódì ọjọ́ 3 láti kìlọ̀ fún wọn. Táwọn bàbá gbègbèsẹ̀, àwọn ò yanṣẹ́ yẹn lódì pátápátá, àwọn ò daṣẹ́lẹ̀ pátápátá ni. So ìròyìn yìí ló wá láti orílẹ̀-èdè Hungary tó ń pariwo, tó ń fohùn léde ìyẹn lọ́jọ́ Sunday, tó ní pé gbogbo àwọn arìnrìn-àjò láti Áfíríkà àti àwọn ibìkankan láti Asia bíi China, Japan, ó ní kò sí àyè fún wọn láti wọlé rárá rárá. Prime Minister wọn Victor Orban, tó jẹ́ Chief of Staff Gergely Gulyás, òun ló ti fohùn léde. Ìpè lórí ọ̀rọ̀ coronavirus, àwọn tó jẹ́ elétò ìlera nílùú Hungary, òun náà ti sọ pé bí orílẹ̀-èdè 154 ni ó jẹ́ pé wọ́n ti pín sí bí ọ̀nà mẹ́ta tí wọ́n ń kó àrùn kòrónà tó ń kó wọlé. Nítorí náà wọ́n wá ní pé látòrí láti Áfíríkà o, láti Asia o, kò sí àyè fún wọn nílùú Hungary. So lórí celebrity news, Àbọ̀lọ́rẹ̀ Àkàndé tí gbogbo èèyàn mọ̀ sí Nice, ìyẹn Gongwaso Master, òun ló ti fohùn léde o lórí gbogbo àwọn tó ń nàka sóhun, gbogbo àwọn tó ń ṣe ọ̀hún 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 lẹ́yìn ẹ̀ nítorí pé kò tí ì gba Grammy. Ó ní òun jẹ́jẹ́ wípé òun ó gba Grammy fúnra òun ni, kì í ṣe fún ẹnìkan kan. Ó ní nítorí náà ńkọ́, kéèyàn kankan mọ́ tí òun ní gbọ̀ngbọ̀n, kéèyàn kankan mọ́ nàka àlébù sí òun. Ó lóun jẹ́jẹ́ fúnra òun wípé òun ó wà lára àwọn A-list artist. Ó ló dẹ̀ rí bẹ́ẹ̀. Ó lóun máa gba Mobo Awards, ìyẹn Music of Black Origin. Ó lóun dẹ̀ gba award yẹn. Ó ní bá òkú ìṣe ò tán tó. Ó ní pé nítorí náà ńkọ́, òun sì ń kọrin, òun ò tí ì forin kíkọ́ lẹ̀, òun ò tí ì já mi lẹ́nu ẹ̀. Ó ní kí ló wá dé tóun ò ní lè gba Grammy? Òun sì lè gbà. Ó ní torí náà ńkọ́, kí gbogbo èèyàn lọ́ọ́ panu mọ́, ìyẹn gbogbo àwọn abẹ́lẹ̀ jayán. So ìròyìn ẹ mo fi ń káàdì ẹ̀ ńlẹ̀ lónìí. Mo ní pé kí n máa já yín tán, kí n máa já yín bẹ́tà lórí ètò eré ìdárayá ìyẹn ti bọ́ọ̀lù. Mò ń bọ̀. Ní ọjọ́ Jímọ̀ òun ni wọ́n draw Champions League, ìyẹn quarter final, ìpele àkọ́kọ́. Ẹni tó bá gbégbá orókè láàrin Real Madrid àti Manchester City yóò lọ pàdé ẹni tó bá gbégbá orókè láàrin Juventus àti Lyon. Ìpele kejì, Leipzig àti Atletico Madrid ni wọ́n jọ mọ́ wojú ara wọn tí wọ́n jọ mọ́ kọjú ìjà síra wọn. Bákan náà, Napoli àti Barcelona náà jọ mọ́ mú nǹkan lẹ̀ fúnra wọn. Ẹni tó bá gbégbá orókè òun yóò lọ pàdé ẹni tó bá ṣe kíni, tó bá bùyẹ̀pẹ̀ síra wọn jù láàrin Chelsea àti Bayern. Ní ìpele tó kẹ́yìn, ẹni tó bá gbé Atlanta àti PSG, àwọn náà jọ mọ́ wọ̀ ẹ́ àjà pẹ̀lú ra wọn.
Bákan náà pẹ̀lú ní ti Europa League, Shakhtar Donetsk àti Basel wọ́n jọ mọ́ mú nǹkan lẹ̀ fúnra wọn. Wolfsburg àti Frankfurt, àwọn náà jọ mọ́ wọ̀yá àjà. Manchester United àti Copenhagen, wọ́n jọ mọ́ ṣẹ́gi lẹ́ẹ̀kan náà. LASK àti Istanbul, wọ́n jọ mọ́ mú nǹkan lẹ̀ fúnra wọn. International àti Leverkusen, àwọn náà jọ mọ́ mú nǹkan lẹ̀. Orúkọ yẹn ní agbára, ẹ mọ́ bínú. Getafe àti Rangers, àwọn náà jọ máa wàyà jẹ pẹ̀lú ra wọn. Nígbà tí Wolves àti Roma, wọ́n jọ máa mú nǹkan lẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn, Olympiacos àti Sevilla, àwọn náà jọ máa wọ̀yà àjà, wọ́n jọ máa tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Tó ẹ kú ojú lọ́nà. Ní báyìí wá ń kọ́, ẹ má gbàgbé pé ẹ lè ṣonígbọ̀wọ́ ètò ẹjọ́ nítorí Ọlọ́run, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ẹ má gbàgbé láti ṣonígbọ̀wọ́ ètò wa, kábàáyín fẹnu sọ́jà yín, nǹkan tẹ̀ ń tà, okòwò tẹ̀ ń ṣe, kájé bugbájẹ lólówó tí ò gàjàrà lọ rárá. Clock Africa TV tẹ̀wọ̀n yẹn, ẹjọ́ ẹ má gbàgbé láti bá mi subscribe, kò ná yín ní nǹkan kan rárá, ẹjọ́ nítorí Ọlọ́run. Bákan náà pẹ̀lú, ẹ má gbàgbé láti bá Scott Motors dòwò pọ̀ tí ẹ bá fẹ́ gbé mọ́tò wọlé àbẹ́ fẹ́ gbé mọ́tò jáde, ẹ fẹ́ ra mọ́tò ni, ẹ fẹ́ ta mọ́tò ni, ẹ fẹ́ kẹ́rù wọlé, ẹ fẹ́ kẹ́rù jáde ní Scott Motors, àwọn ní number one dealer tẹ́ ẹ lè bá dòwò pọ̀. Tẹ́ ẹ bá fẹ́ rìnrìn àjò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, CLA Logistics, àwọn ní number one reliable logistics company tẹ́ ẹ lè bá dòwò pọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́rù ránṣẹ́ láti ìpínlẹ̀ kan dé ìpínlẹ̀ kejì, CLA Logistics, àwọn náà sì ní number one tẹ́ ẹ lè bá dòwò pọ̀. So eléyìí ni màá fi máa ṣe lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba, ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí, ọ̀rẹ́ mi dáadáa, Olúwaṣẹ́gun Láìsì. Bákan náà pẹ̀lú ọpẹ́ pàtàkì lọ́wọ́ Pẹ̀lúmi Láìsì, ọlọ́wọ́ bọ́tìnì mi tí ń bá mi gbé òkè, tí ń bá mi gbé lẹ̀. Ẹ ṣé gan ni CL Clock Africa Network tẹ́ gbà wá lálejò. Bákan náà pẹ̀lú, orúkọ ti tèmi ni Olúwatóbilọ́ba Moses.